Orin Dáfídì orí 18, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 24. Psalms 18 verses 1 to 20. Mi ò fẹ́ ọ, Olúwa, agbára mi. Olúwa ni àpáta mi àti ìlú olódi mi, àti olùgbàlà mi, Ọlọ́run mi, agbára mi. Èmi ò gbẹ́kẹ̀lé asà mi àti ìwo ìgbàlà mi àti ilé ìṣọ́ gíga mi. Èmi ò ké pe Olúwa tí ó yẹ láti máa yìn, bẹ́ẹ̀ ni a ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ìrora ikú yí mi ká, àti ìsàn omi àwọn ènìyàn búburú dẹ́rùbà mí. Ìrora ipò òkú yí mi káàkiri, ìkẹ́kùn ikú dì mí mú. Nínú iṣẹ́ mi, èmi ké pe Olúwa. Èmi sọkún pé Ọlọ́run mi, ó ń gbóhùn mi láti inú tẹ́ḿpìlì rẹ̀ wá, ẹkún mi sì wá síwájú rẹ̀, àní sí etí rẹ̀. Nígbà náà ni ilẹ̀ mi ó sì wárìrì, ìpìlẹ̀ òkè pẹ̀lú sì dì, ó sì mì nítorí tí ó bínú. Èéfín tí ihò imú rẹ̀ jáde àti iná láti ẹnu rẹ̀ wá ń jónirun. Ẹ̀yìn gbiná nípasẹ̀ rẹ̀, ó tẹrí ọ̀run ba pẹ̀lú, ó sì sọ̀kalẹ̀ wá, òkùnkùn sì ń bẹ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó sì gun orí kérúbù, ó sì fò, nítòótọ́ ó ń ra lórí ìyẹ́ apá afẹ́fẹ́. Ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀, àní àgọ́ rẹ̀ yí káàkiri. Omi dúdú àti àwọsánmọ̀ ojú ọ̀run ṣíṣú dùdù. Nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀, àwọsánmọ̀ ṣíṣú dùdù rẹ̀ kọjá lọ, yìnyín àti ẹ̀yìn iná. Olúwa sán àrá pẹ̀lú ní ọ̀run, Ọ̀gá ògo sì fọ ohùn rẹ̀, yìnyín àti ẹ̀yìn iná. Lóòótọ́ ó rán ọfà rẹ̀ jáde, ó sì tú wọn ká, àti ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná ni ó fi ṣe wọ́n túútúú. Nígbà náà ni àwòwò omi odò hàn, a sì rí ìpìlẹ̀ ayé nípa ìbáwí rẹ̀, Olúwa, nípa fífún èémí ihò inú rẹ̀. Ó ránṣẹ́ láti òkè wá, ó mú mi, ó fà mí jáde wá láti inú omi ńlá. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára àti lọ́wọ́ àwọn tó kórìíra mi, nítorí wọ́n ní agbára jù mí lọ. Wọ́n dojúkọ mí ní ọjọ́ ìpọ́njú mi, ṣùgbọ́n Olúwa ni aláfẹ̀yìntì mi. Ó mú mi jáde pẹ̀lú nínú ihò ńlá, ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Olúwa san fún mi gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi ni ó san fún mi. Nítorí mo ti kíyèsí ọ̀nà Olúwa, èmi kò fi ìkà yà kúrò lọ́dọ̀ Ọlọ́run mi. Nítorí pé gbogbo ìdájọ́ rẹ̀ ni ó wà níwájú mi, bẹ́ẹ̀ ni èmi kò sì yẹ òfin rẹ̀ kúrò lọ́dọ̀ mi. Èmi sì dúró ṣinṣin pẹ̀lú rẹ̀, èmi sì paramọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi. Nítorí náà ni Olúwa ṣe san fún mi gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi ní ojú rẹ̀. Mo fẹ́ ká gba àwọn àdúrà ìtúsílẹ̀. Sáàmù tá a kà yẹn, ó jẹ́ sáàmù tí ó ń túyàn sílẹ̀ kúrò nínú ìpọ́njú, kúrò nínú ìdààmú. Ó jẹ́ sáàmù tó ń fi ògo Ọlọ́run hàn nínú ayé èèyàn nígbà tí èèyàn bá ti bọ́ kúrò nínú ìpọ́njú. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ ká gbà, tí mo dẹ̀ fẹ́ ká gbà tọkàntọkàn. Olúwa ni ìwọ ni asà, àpáta àti ìgbàlà mi. Ìwọ nìkan ni mo gbójúlé Ọlọ́run mi. Ìwọ nìkan ni mo fẹ̀yìntì. Ìwọ nìkan ni mo ní. Mi ní babaláwo ní kọ̀kọ̀. Mi ní alábẹ́là níbi kankan. Mi ò ní wòlíì kà níbi kankan. Mi ò lẹ́nì kankan tí mo gbójúlé. Mi ò ní òòṣà kan tí mò ń tẹríba fún. Ìwọ nìkan ni mo ní. Nìkan ni mo gbẹ́kẹ̀lé. Olúwa, má ṣe gbà kí ogun ayé kankan kó borí mi. Ogun ayé kankan ò gbọdọ̀ borí ayé mi, kò gbọdọ̀ borí ọkọ mi, kò gbọdọ̀ borí ọmọ mi, kò gbọdọ̀ borí aya mi. Ogun ayé kankan ò gbọdọ̀ borí iṣẹ́ mi, kò gbọdọ̀ borí ilé mi. Àdúrà kejì tá a fẹ́ gbà láti inú Psalm. Olúwa, gbà mí lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá mi. Àwọn tó jẹ́ pé mo ṣe ń lọ bó ṣe ń bọ̀ inú ń bí wọn. Àwọn tó jẹ́ pé bọ́wọn mi ṣe ń ṣe rere inú ń bí wọn. Àwọn tó jẹ́ pé bí ọkọ àti aya wa ṣe ń tẹ̀síwájú inú ń bí wọn. Olúwa, gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa. Ẹ̀mẹ́ gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá tó súnmọ́ mi, tó jìnnà sí mi. Olúwa, ẹ gbà wá lọ́wọ́ wọn. Ọ̀tá ibi tá a ti bí mi, ọ̀tá ibi ìgbéyàwó mi, ọ̀tá agbègbè tí mò ń gbé, ọ̀tá inú ilé tí mò ń gbé, ọ̀tá ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, ẹ mọ́ gbà mí lọ́wọ́ wọn. Má ṣe jẹ́ kí ọwọ́ wọn ká mi. Àdúrà kẹta tá a máa gbà ní pé Olúwa, dẹ́rù bà gbogbo àwọn tó ń dẹ́rù bà mí. Tó bá sùn, àwọn kan yọ sí ẹ lójú oorun. Tó bá ń jẹ, àwọn kan yọ sí ẹ níbi oúnjẹ. Tó bá ń ṣe nǹkan kan, àwọn kan ò ní jẹ́ o nísinmi. Bẹ́ẹ̀ náà ń dẹ́rù pa ẹ́ lọ́àárọ̀, bẹ́ẹ̀ náà ń dẹ́rù pa ẹ́ lọ́sàn-án. Ó sọ fún Ọlọ́run. Ìwọ tán ti fẹ́ fi ẹ̀rù ba ayé ẹ̀ jẹ́, ìwọ tán ti fẹ́ fi ẹ̀rù gba ẹ̀mí ẹ̀ lójijì, ìwọ tán ń dẹ́rù bà lọ́sàn-án lóru, lórí ọmọ ẹ̀rù ni, bó wà nínú oyún ẹ̀rù ni, bó ń lọ fún interview ẹ̀rù ni, bó fẹ́ lọ gba contract ẹ̀rù ni, ẹ̀rù ní gbogbo ọ̀nà. Olúwa, bá mi dẹ́rù bà gbogbo àwọn tó ń dẹ́rù bà mí. Bó ṣe máa sọ fún Ọlọ́run nìyẹn pẹ̀lú ìgboyà ni. Olúwa, gbogbo àwọn tó ń dẹ́rù bà mí, Olúwa dẹ́rù bà wọ́n.
Gbogbo àwọn tó ń halẹ̀ mọ́ mi, Olúwa halẹ̀ mọ́ wọn. Sọ mí di ẹ̀rù sínú ayé wọn. Àwọn tó ń halẹ̀ mọ́ mi, tó ń dẹ́rù bà mí, Olúwa sọ mí di ẹ̀rù sínú ayé wọn. Olúwa sọ mí di ẹ̀rù ìjẹ́ sínú ayé wọn. Olúwa kẹrin, jẹ́ kí ìpìlẹ̀ ogun tó ń jà mí kó wó. Ogun tó ń bá ọjọ́ orí mi dàgbà, ogun tó ń bá mi dọ́gba, Olúwa jẹ́ kí ìpìlẹ̀ wó. Olúwa mi títí kò jẹ́ kí ìpìlẹ̀ wó. Ogun tó ń bá ọjọ́ orí mi dàgbà, ogun tó ń bá mi dọ́gba, ẹ̀mí mímọ́ o, ó yá fàtú, jẹ́ kí ìpìlẹ̀ wó. Olúwa wó ìpìlẹ̀ ogun tó ń bá mi jà, ìpìlẹ̀ ogun tó ń bá ọjọ́ orí mi dọ́gba, Olúwa wó. Olúwa mi borí ogun ìpìlẹ̀. Ìpìlẹ̀ ilé ìyá ni, ìpìlẹ̀ ilé bàbá ni, ìpìlẹ̀ ibi tí mo ti lọ́kọ ni, ìpìlẹ̀ ibi tí mo ti láya ni, ìpìlẹ̀ àyíká àti àgbè, ìpìlẹ̀ ibi tí mo ti ń ṣiṣẹ́ ni. Olúwa o, ó yá mú mi borí ẹ̀, mú mi borí ẹ̀, mú mi borí ẹ̀. Àdúrà karùn-ún. Olúwa, gbogbo ogun tó ti dìde tàbí tó lè fẹ́ dìde nítorí ògo mi, ẹ mọ́ fi wọ́n sí abẹ́ ẹsẹ̀ mi. Gbogbo ogun tó ti dìde tàbí tó lè fẹ́ dìde nítorí ògo mi, Olúwa fi wọ́n sí abẹ́ ẹsẹ̀ mi. Fi ogun tó ti dìde tàbí tó lè fẹ́ dìde, fi wọ́n sí abẹ́ àtẹlẹsẹ̀ mi. Fi mí ṣe olórí fún gbogbo àwọn tó bá fẹ́ gbógun tì mí. Àdúrà kan yòókù tó wá fẹ́ gbà tó ṣe àdúrà kẹfà. Wá rọ òjò ìbínú rẹ sí orí àwọn ọ̀tá mi. Àwọn arógbogbògo mi jẹ́ àwọn tó ń rí ògo mi tó ń bà jẹ́, rọ òjò ìbínú rẹ sí orí wọn. Ẹ ó pàṣẹ ni lórí ogun ọ̀tá yín, ẹ ó fi wọ́n ṣe ẹ̀yẹ, ó fà wọ́n ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ẹ ó rìn lórí wọn, ẹ ó jẹ́ kó máa gbọ́ mighty movement yín lórí wọn. Bẹ́ẹ̀ ṣe ń rìn lórí ogun ọ̀tá yín, ẹ jẹ́ kí orí gan máa fọ́ ọ̀tá yín, ẹ ó jẹ́ kí orí máa fọ́ wọn. Gbogbo àwọn abínúkú yín, ẹ jẹ́ kí orí wọn máa fọ́ wọn. Bẹ́ẹ̀ ṣe ń mì lórí wọn yẹn, ẹ ó jẹ́ kí orí máa fọ́ wọn ni. Wá rọ òjò ìbínú rẹ sórí ogun àwọn tó ń yọ ògo mi lẹ́nu, gbogbo àwọn tó ń fẹ́ kí n bọ́ nínú ìpọ́njú, gbogbo àwọn tó ní pé mi ò gbọ́dọ̀ bọ́ ní ogun tó ń jà mí, gbogbo àwọn tó kóra wọn jọ tó ní pé mi gbọ́ ọ̀rọ̀ náà lọ, Olúwa rọ òjò ìbínú rẹ lé wọn lórí. Tí ara bá ń tu gbogbo èèyàn, kára bẹ̀rẹ̀ sí ní wọ́n, kí òjò ìtura tó rọ̀ lórí gbogbo èèyàn kó di ìnira fún wọn. Bó bá ṣe múra sọ́rọ̀ ayé ẹ sí, òun náà ni ọ̀nà ó ti tètè lọ fún ẹ sí. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ò ní gbàgbànà àdúrà, ogun ẹran rẹ ò ní kó bẹ́ẹ̀. Gbàdúrà fún ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ ẹni tó dá ayé àti ọ̀run. Fa ogun ìdílé tunu ayé yín. Gbogbo ogun ìdílé tẹ́ ti jà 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 jà, ogun táwọn òbí yín jà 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 tí ó ṣẹ́, tẹ́yìn náà tẹ́rí sí, tẹ́ tún fẹ́ transfer sórí àwọn ọmọ yín, lórúkọ Jésù, àwọn ọ̀run fa ogun náà tù ní orí yín, ogun náà dópin. Ogun táwọn òbí yín jà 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 tí wọ́n ṣẹ́ tán transfer sórí yín, lórúkọ Jésù, ẹ̀ ò ní transfer sórí àwọn ọmọ yín. Ogun náà dópin nínú ayé yín lórúkọ Jésù. Òpin dé bá ogun ìdílé nínú ayé yín, ogun ìpọ́njú, ogun mo fàáfàá wọ́ mi ò bá, ogun àfàtó, ogun ìdádúró, òpin débánu ayé yín. Àwọn ọ̀run fòpin sí. Ẹ ti borí ogun o, ogun ò ní borí yín. Olúwa yóò fà yín jáde níbi tá a ti gbàgbé yín sí, níbi tá a kàn yín mọ́lẹ̀ sí, ẹ̀mọ́ yóò fà yín jáde kúrò ńbẹ̀. Olúwa yóò jẹ́ aláfẹ̀yìntì yín, inú Ọlọ́run yóò máa dùn sí yín ní gbogbo ọjọ́ ayé yín gbogbo. Agbára tẹ́ ò fi dúró sí sínú Olúwa, agbára tẹ́ ò fi ní tẹríba fún Sátánì, agbára tẹ́ ò fi ní wá agbára lọ síbi tí kò sí agbára, àwọn ọ̀run á gbé wọ̀ yín lórúkọ Jésù. Ẹ ti ju aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ayọ̀ ní tiyín lọ́jọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.